Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kọ́kọ́rọ́ alátẹ. Tàtẹ́ ní wọn kì máa yí ara wọn o.
Bẹ́ẹ̀ ni, àwa la mọ aya tá à ń kọ́ bí ó ṣe bá ọkọ gbé, a sì mọkọ à ń kọ́ bí ó ṣe bá aya gbé. Kì í ṣàwa ètò ni o, àwa ò mọ̀ ọ́n ṣe o. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ìyá wa, ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ó, ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò yìí mà.
Bílíkìsù àti Nọ́mà ní Kòyí.
Bílíkìsù kí ni?
Bílíkìsù àti Nọ́mà ń Kòyí.
Àti Númọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wa Bílíkìsù àti Númọ̀, kí ló gbé yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ mà?
Ẹ jèrè, iléeṣẹ́ yóò ní ìjóná ntaari Bíọ́lá ọmọ Búlí, àbúrò Buapá wà lápòmù, lọ́mọ ọmọ mi lọ sí ìlú bíi tí wọ́n lọ kánná àbí bó ni wọ́n pè é o, ìlú bíi tí wọ́n lọ lọ́mọ ọmọ mi lọ o. Wọ́n gbọ́ sí ìdè bẹ́ẹ̀, ó ti dé ìlú bíi tí wọ́n lọ, wọ́n já á lẹ̀, wọn ò mú dọ́rí ọ̀dọ̀ ẹ tí wọ́n lọ, kò wá mọ̀ mọ́ o. Bọ́ bá ti pè ọ́ sá pè pé ìyá ń jẹ́ ń o, kí n jọ kí n dákun o, kí n lọ ságídígbò o. Mo bá fi wá o, ẹ jọ̀ọ́, ẹ dákun o, kẹ́ gbà mí o.
Ta ló mọ́mọ́ yín lọ?
Ẹ́n?
Ta lẹ́ni tó mọ́mọ́ yín lọ yẹn?
Abíọ́lá ló lọ́sàtọ́ látọ̀nà ọmọ mi ló mú lọ ibi tọ́ lọ, kò sì wí fún mi. Ọkọ̀ láti ọ̀lọ́ ló wí fún mi pé máa ń fẹ́ tíráfù, kò wí fún mi o. Tí Bíọ́lá tó bá wá sẹ́ o síbẹ̀ o.
Ọmọ yìí náà wò yìí.
Náà lẹ̀ ń wò ó.
Ó lóun mú lọ Libya ní àbí Cairo àbí?
Ẹnbíà ni o.
Libya ló mú lọ.
Ẹnbíà ló mú lọ o.
Abíọ́lá kí lẹ pè é?
Abíọ́lá Búlí, ọmọ bàbá ọlọ́sàn, àbúrò Bíọ́pá wà ní bàbá rẹ̀ lápòmù.
Ọmọ bàbá ọlọ́sàn, kí lẹ pè bàbá rẹ̀?
Búlí ọmọ ọlọ́sàn, àbúrò ẹ̀gbọ́n rẹ̀ ní Bíọ́pá wà, ẹ̀gbọ́n bá Búlí ní Bíọ́pá wà lápòmù.
Ìmọ̀ bí ó pa wà yìí morúkọ yẹn gẹ́tẹ̀ ẹ bá tún pè mà.
Búlí àbúrò Bíọ́pá wà lápòmù, ọmọ rẹ̀ ló mú lọ. Abíọ́lá lọ́mọ Abíọ́lá ló mú lọ sọ́hùn lọ́sàtọ̀nà ẹ̀.
Ẹni tó wà mú lọ sọ́hùn yẹn ń bolo wà báyìí?
Ẹni tó mú lọ sọ́hùn ó ń bẹ ní Bíọ́lá ń bẹ lápòmù, ẹni tó ní lọ́wọ́ ń bẹ lọ́hùn.
Ó ń bẹ ní Tripoli, ṣùgbọ́n ibi wọn wá mú lọ.
Bíọ́lá, kí Bíọ́lá máa bọ̀ o. Bíọ́lá, Bíọ́lá ni kó máa bọ̀. Bíọ́lá wo ni màmá? Bíọ́lá kí ni?
Bíọ́lá ọmọ Búlí ọlọ́sàn lápòmù.
Bíọ́lá ọmọ Búlí ọlọ́sàn lápòmù.
Lápòmù, àbúrò Bíọ́pá wà ní bàbá Búlí.
Bíọ́lá ọmọ Búlí ọlọ́sàn lápòmù. Ọmọ Nàìjíríà fẹ́ rí yí o. Kí lórúkọ ọmọ táwọn àyìnbá?
Àjọkẹ́ ni o.
Títa ló fa Àjọkẹ́ lé lọ́wọ́? Bíọ́lá ọmọ Búlí, Bíọ́lá ọmọ Búlí ọlọ́sàn lápòmù, ta ló fàjọkẹ́ lé lọ́wọ́? Ta ló fàjọkẹ́ ránṣẹ́ sí? Ta ló gbowó ẹ̀mí Àjọkẹ́ lọ́wọ́ rẹ̀? Bíọ́lá ọmọ Búlí ọlọ́sàn lápòmù, ta ló tàjọkẹ́ fún?
Àlìmọ́ lọ́fàlẹ́ lọ́wọ́ ló pé mu lọ.
Bíọ́lá ọmọ Búlí ọlọ́sàn lápòmù, ọmọ Nàìjíríà fẹ́ rí ọ. Ta ló tàjọkẹ́ fún? Àárọ̀ la la fẹ́ rí yín lágídígbò. Bíọ́lá ọmọ Búlí ọlọ́sàn lápòmù, à ń retí yín láàárọ̀ la, à ń retí yín láàárọ̀ la, à ń retí yín. Ẹ̀yin ọmọ yìí, adúrú ìyá àgbàlagbà yìí, ọmọ yìí náà ò ṣe dáadáa, kò ṣe dáadáa rárá. Ó yẹ kó sọ fún màmá kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kí iná. Adúrú ẹ̀mí tí ń sùn ní Libya, ṣé Libya wàá jẹ́lù tó yẹ kéèyàn lọ báyìí ọba ti súyàn? Wọ́n ní ọjà àwọn oníta Libya tẹ̀ lọ, ọmọ Nàìjíríà sá pẹ̀lú jíjápa. Ìjọba wa, ẹ dákun, gbogbo àwọn kinní yìí náà yọ ọmọ tayín dìkan, ọyọ ọmọ bàyín nú jẹ́ ni. Kò sílùú tọmọ Nàìjíríà ìjápa lọ, kò sílùú náà ń rí àfi bí ìgbọ́n fi jíjápa ṣe wá. Kò sílùú náà tá ìjápa lọ. Ìgbín kèésì ṣe pá wa ni nǹkan ní òrọ́gbọ̀n náà. Wàhálà Libya yẹn tiẹ̀ pọ̀ jù.
Àwọn tó wà ń bẹ̀ gan kan wò balẹ̀ gan wà nù nira. Ẹ̀yin míì tún ta ẹ tún lọ bá wọn. This is slave trade. Wọ́n ń ta àwọn ọmọ yẹn ni now.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.